Searching for love like a mother who lost a child. Ohun tí ó sọnù tàráyé ń wá kiri. Mo délé alára, ó ní kí ni mo wá ká. Ìfẹ́ ò kì í ṣohun ẹnìkan ń wá kiri. Àdàmọ̀dì obìnrin. Ẹ̀bù, ẹ̀bù. Oge ojú àti mú kọ́ni, kọ́ni ìṣara lóge, ẹ̀ṣọ́ obìnrin. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà. And there's nothing like originality. Oh, purity. Ìwà lẹ́wà obìnrin. Kàkà kí ọ̀kẹ́rẹ́ máa dùn bẹ́ẹ̀, tapá tẹsẹ̀ ayọ̀ lọ sí, ayọ̀ lọ sí. So the cup fits, let her wait, let her wait. Love, if I can't find you, would you please, please, please find me? 'Cause we find love, love in a
Ikú ọ̀gá ni ọ̀nà ẹ̀yẹ̀ mọ̀.
Ọlọ́run bá máa jẹ́ wa.
Ẹ káàárọ̀, ṣọ́ ní gold green dice?
Ó wà, wà.
Okay.
Ẹ ṣé o.
Ipò lọ́la òdekú òdìmọ̀ta òdìdẹ́kù wá bẹ́ńdọ̀ ọ̀jọ́ kí ló ṣe mọ̀ nítorí inú mọ̀ yìí.
Hello, Basira. Níbo lo wà? Ṣó wà nílé?
Mo ṣì dá. Bọ́lú! Bọ́lú! Bọ́lú bọ́tẹ̀ náà! Ó ṣe ń pariwo ẹ látàwọ̀.
Kí ló ṣẹlẹ̀ tó ń pariwo bẹ́ẹ̀ ní kájá jẹjẹ báyìí? Kí ló ṣe ẹ́?
What's wrong with you? I don't mind insult you.
Kí ló dé?
Your mate.
Kí ló dé?
Mo jàre. Wo, tó bá rí nǹkan tí mo rí, nǹkan ṣẹlẹ̀ o. Ṣó rí báyìí, tó bá rí àwọn girls tí mo rí níbi tó ti ń ta pépà yìí, àwọn slay queen. Tó mọ girl kan báyìí tó ń pè ní Kejì. Girl kan báyìí, mo bá rí òun ló bá wa ra pépà. Nǹkan ṣẹlẹ̀ o. Wọ́n, mi ò believe ẹ̀. Kí ló ṣe?
The hot. No, no. Nah, this can't be real now. Eléyìí fake ni.
It is real. Mo mọ nǹkan tí mò ń sọ. Mo mọ nǹkan tí mò ń sọ náà. Tó bá rí nǹkan tó funny, mo ti tan notification mi sílẹ̀. Mo ti follow ẹ̀ lórí Instagram. Ah! Mo gbọ́dọ̀ máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Instagram page.
Ẹni, babe. Hello.
Ah, ọ̀rẹ́, báwo ni?
Mo wà pa. So, kí ló ń ṣe lórí fóònù ẹ tó ń blush, tó ń rẹ́rìn?
Tí mo fi ń rẹ́rìn?
Tó ń blush, tó ń ṣe everything. What's going on?
Ṣé wo ò tí gbọ́ ni?
Like what? Tell me.
Òun ka blog ni, òun wo Instagram, òun wo social media ni.
What?
Prince Adeleke.
Yeah, what about him?
He's coming.
Really?
Back to Nigeria. Wow. Ó dẹ̀ ń bọ̀ wá wáyàwó ni.
Oh, good news. So, kí ni ẹ ṣe affect ọ?
Ah, baby girl, I don't need to talk too much.
Okay, so.
Mo fẹ́ fẹ́ ni.
Okay, let me see.
Kí ni wọ́n fẹ́ wá rí fún?
Let me see the thing now.
Wo ní fóònù tó lè wò lórí kíní ẹ̀. Mo fẹ́ máa jí wò lórí tèmi.
Ah, kí ni big deal pé mo fẹ́ wò?
Ẹ má wá interested.
Dìde kó lọ múra jọ.
Kí ló ṣẹlẹ̀?
Let's go now.
Ah, ibi tá à ń lọ.
Oh.
Má fojú jí ọkọ.
Ta ni mo fẹ́ snatch? You know I'm not interested in that now.
Tóyè, ṣó mọ̀, inú mi máa dùn gan tó bá lè bá mi ṣe. Sórí Gbogbo qualities tí Prince lòun wá tí mo rí lórí Instagram yẹn, gbogbo ẹ̀ ni mo ní. I'm very beautiful. Ó dẹ̀ mọ̀ pé mo wà very hardworking.
Yeah.
And again, I am thick in the right places.
Eh? I know.
Ẹ jọ, inú mi máa really dùn tó bá lè bá mi sọ̀rọ̀. Ó dẹ̀ sọ fún mi pé gbogbo nǹkan tó bá ti sọ fún ló máa ń gbọ́.
You know the prince is my first cousin, right?
Yeah.
So gbogbo nǹkan tí n bá sọ fún wọn ló máa gbọ́.
Yeah.
But don't worry, máa lọ rí Queen. Máa lè bá wọn make arrangement about your case. So everything máa wà okay, ṣùgbọ́n.
Thank you. Besides, anything tí wọ́n bá fẹ́ kí wọ́n ṣáà máa sọ fún mi.
That's my girl.
Ready láti ṣe anything.
Thank you.
Sórí, jẹ́ kó yọ post yẹn. Because mi mo reason why tó tún search ìgbà tèmi ti wà bí I am all in it. I am here for him. Mo dẹ̀ promise pé mo máa tọ́jú Prince dáadáa. Kò ní ní reason láti máa wẹ́ lómi mọ́.
I know. Ṣùgbọ́n má worry, máa pè lálẹ́ tí bá ti délé.
Ṣe.
So màá lè bá wọn sọ̀rọ̀ kán gbé post yẹn kúrò.
Yeah, thank you.
Are you not eating?
I'm fine. I'll order something.
Are you sure?
Okay.
Alright.
Searching for love like a mother who lost a child. Ohun tí ó sọnù tàráyé ń wá kiri. Mo délé alára, ó ní kí ni mo wá ká. Ìfẹ́ ò kì í ṣohun ẹnìkan ń wá kiri. Àdàmọ̀dì obìnrin. Ẹ̀bù, ẹ̀bù. Oge ojú àti mú kọ́ni, kọ́ni ìṣara lóge, ẹ̀ṣọ́ obìnrin. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà. And there's nothing like originality. Oh, purity.
Oh. That is fine. Mo bọ́ mo ibi ṣe rà mí báyìí. Mo ò dé nídìí báyìí.
Ọlọ́run. Ọ̀rẹ́ mi kọ́ lọ ṣe léyìí tí wọ́n máa yọ fat máa àdìmúdì. Mo tiẹ̀ lówó. Mélòó náà tiẹ̀ fẹ́ yọ lára mi, wọ́n ti fẹ́ yọ fat. Aláṣẹ mi ò ní ra bọ́ǹbọ̀n báyìí. Ra bọ́ǹbọ̀n náà.
Guy is cute.
Ní báàsì fún wa tó bá ti rí mi báyìí, kò ní ní choice. Ó máa love mi ni. Ah, mi máa enjoy mi. Ṣé mo rí dáadáa ṣá? No, like this. Hi. Ṣe dáadáa. Hi. Hi. Ṣé kìí sìn? Jẹ́ kí n rí dáadáa. I'll be like this. Hi, please. How are you? Yeah, my name is Basira. My friends call me Bas. Yeah, nice to meet you. Ah, mo ti gbà, mo ti gbà, mo ti gbà.
Basira, Basira.
Ẹ ọ̀rẹ́ mi. Báwo ni?
Ó ga, ṣé torí ọmọọba náà ló ń ṣe gbogbo ilé?
Kí ló ní ìgbésẹ̀ tó ṣé kò tó torí ni? Ẹ ó tó torí ọ̀rẹ́ mi. Ṣorí tó bá ti rí mi báyìí, kò ní choice. Èmi ló máa mú.
Basira ọ̀rẹ́ mi yìí jẹ́ kí n wẹ̀.
Gbogbo quality ara mi, wò mí, wò mí ọ̀rẹ́ mi.
Ọmọ dùn lóòótọ́, ọmọ dùn lóòótọ́. Bọ̀ kí ló mú ẹ rò pé o ní gbogbo qualities tọmọ bá ń wá náà? Àbí o rò pé kò sẹ́lòmíì tó máa fine jù ẹ lọ ńbẹ̀?
But ọ̀rẹ́ mi, enemy of progress ni o. Orí mi tán báyìí, orí mi tán báyìí, orí mi tán báyìí, orí mi o. Ó dẹ̀ ń sọ wọ̀wọ̀ ìjáde lẹ́nu ẹ̀. Ẹ́ nísòro, ó máa ṣojú ẹ̀, ó máa present. In fact, ẹ̀yìn ni màá jẹ́ kí chair wà. Ẹ̀yìn pápátá ìrìn àjò. Kó lè dúró dúró.
Ó máa pa mí, olóṣì ní ẹ̀wọ̀n tẹlifíṣàn tèmi. Ah ah, ó ga, ẹ máa disturb ara yín bẹ́ẹ̀.
Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe ooo? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe ooo?
Bíọ́lá, báwo ni? Mo ti ń gbé fóònù ẹ látàárọ̀ náà.
Ó wà lórí silent jàre.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Are you alright?
Bíọ́lá, I'm okay. No, I'm not okay.
Ó wà obvious pé ó wà alright.
Ṣé o mọ̀ pé Prince Adeleke ó ní àwọn qualifications kan lórí obìnrin tó fẹ́ fẹ́?
Ah, kí ni qualification ẹ̀?
Ó ní òun fẹ́ obìnrin tó nídìí ńlá tó dẹ̀ lọ́yàn ńlá. Jọ̀nà, ṣé mo jẹ́ ẹni tó nídìí ńlá àbọ̀ tó lọ́yàn ńlá?
So, ọyàn ńlá, ìdí ńlá, kí ni mi understand?
I need to be the future queen of this land.
Oh, so kí ló fẹ́ ṣe?
Bíọ́lá, jọ, ṣó lè yá mi lówó?
Yẹ lọ, kí ló fẹ́ fowó rà?
Mo fẹ́ lọ ra àwọn kíní ìdí àti hips táwọn èèyàn máa ń wọ̀ yẹn. Àwọn bum pad yẹn, tó bá dẹ̀ jẹ́ cream kan wà tí mo tẹ̀tún lè àbí then bóyá push up bra àbí àwọn cream tó máa ń pa sọ́yàn. Ó rí bí tiẹ̀ ṣe wú sókè ni. Ó rí pé olóyàn ńlá, ìdí ẹ̀ náà shoot out.
Bí àkàyọ̀ lè swap.
Ṣé wàá fún mi?
Ó yá.
Wàá gé, má gbà.
Ṣó fẹ́ fèrú gbà bùkún ni?
Èwo ni èrú gba ìbùkún? Kí ni ẹ ní láti ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ?
Ó ń fake ẹ̀ ní ẹ̀ náà.
Kí ló mean pé mò ń fake ẹ̀? I need to become the queen. Ah, ní sùúrù, tí wọ́n bá pè ẹ́ ní ọ̀rẹ́ olórí, the queen's friend, ṣé kò ní dún létí èèyàn ni?
Ó dùn bọ̀.
You Mi ṣeré.
Get somebody else, John.
Ẹ ṣé wàá yá mi?
You're beautiful. O need any man.
Kò ń sọ̀rọ̀ beautiful lélẹ́yìí. Eléyìí ò sọ̀rọ̀ beautiful. Ṣé ìwọ ò mọ̀ pé tó bá pè wọ́n ní ọ̀rẹ́ olórí àbí ọ̀rẹ́ queen, the friend to the queen, ṣé kò ní dún dáadáa létí ẹ̀ ni?
Bọ́ o ní láti fake ẹ̀ náà. Ṣó fẹ́ máa fi irú gbàbùkún káàkiri ni?
Mi ì fake anything. Ah, mi ì fake ẹ̀.
Lékè, listen, gbọ́ ohun tí mo sọ fún ẹ. Sórí gbogbo àwọn publications tí àwọn pressman tó ń ṣe sórí kẹ́rin wọ̀nyí, ó better kó sọ fún wọn pé kó stop ẹ o. Mi ì dẹ̀rọ̀ pé yóò wọ ló gbó fún ọ pé kó máa ṣe kankan fún ẹ. Ẹ sọ fún wọn pé mo ní pé kó stop ẹ. Tí wọ́n bá stop ẹ, wọ́n á kàn dín nínú yọ. The right way tí wọ́n gbà láti fi choose ìyàwó ní ìdílé ọba tó wà ń bẹ̀ yìí ló máa gbà láti fi choose partner tiẹ̀ o. Nígbà tí màá fẹ́ yẹ ẹ, mo ṣe the right thing tí òfin royal family tó fọwọ́ sí. Báwo ni tí a ṣe fẹ́ jẹ́? Just tell me. Àbí ṣe ọ ìyá ẹ sọ pé o ní bàbá mi bómi ni?
Kábíyèsí, Daddy, ẹ má bínú sir. Èmi ni mo ní life mi. I can decide to pick whoever I want to pick as my future wife. Nobody can come and tell me to pick who I don't want to pick as my future queen. Ẹ má bínú sir, with all due respect, sir.
Ṣé o rí gbogbo right ẹ̀ tó ní o máa pocket ẹ ni? I know you never say that before me. Ìjọkíjọ́ tó bá ti land ní airport, straight to the palace ni. Jẹ́ kí mi pẹ̀lú ẹ̀ka jọ fojú ra wa. Kò ní lovely day. Mo fẹ́ kó o bá Lékè sọ̀rọ̀. Bá ọmọ ẹ sọ̀rọ̀ níbi tí òbí tí ìyá ti ń bá ọmọ sọ̀rọ̀ tọ́mọ fi ń gbọ́. Àbí ṣe bàbá mi ló bí fún ni?
Ah, kábíyèsí, rárá o, àgbẹ̀dọ̀, èèwọ̀. Ah, ṣe rí, ẹ fi ọkàn yín balẹ̀. Nǹkan tá a bá fẹ́ kó ṣe ló máa ṣe. Bẹ́ẹ̀ ṣe sọ pé kó ṣe yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa ṣe. Ẹ̀yẹ ṣàrà fọkàn yín balẹ̀. Ah, Adélékè, ẹ fi sílẹ̀.
Future queen of Ijegun land. Daddy.
Ah, Ẹni, how are you?
Fine, sir.
Ibo ló dà wọ́n ti ń jáde?
Mo ń jáde, sir.
Ibo ló ń
Mo fẹ́ sáré débì kan ni. Ibo lẹ tí wọ́n ń bọ̀ ilé tẹ tètè dé yìí? Daddy, kí ló ṣẹlẹ̀?
Jọ ẹni ọlá yìí ná turn turn, jẹ́ kí n wò ẹ́. Nǹkan tí mo ń sọ rè, ah, ó máa ṣe, ó máa dúpẹ́ owó Ọlọ́run bàbá God, ó máa ṣoore fún mi o. Ẹ wo ọmọ mi bó ṣe pretty. Ẹni, you are fine, pretty, smooth. Ah, ah, ó ti fine jù. Ẹwà ẹ ṣẹ̀ṣẹ̀ tún wá jáde sí mi lójú, èmi bàbá ẹ tó yẹ pé mi ni mo bí ẹ tó jáde látara mi. Nítorí mọ̀ pé ẹwà ẹ tó ṣẹ̀ wá bọ́ ta, mo ṣe tún wá rí báyìí pé mi lọ́lọ́run ṣoore fún báyìí, mi nìkan ló ṣe yìí fún.
Daddy, ṣé látìgbà tẹ́ ti bí mi sí ilẹ̀ ṣe mọ̀ pé mo fine?
Ah, lágbà tí mo ti bí ẹ tí wọ́n ń sọ yẹn, mo lè má rí dáadáa. Ẹwà ẹ tó ṣẹ̀ wá bọ́ ta báyìí. Ah, kí ló dé ìwọ lọ ṣe yan oníṣẹ́ ẹranko? Èmi náà ni mo bí ọmọ tó fine báyìí. Ọlọ́run try, o ṣe.
Ẹ adúpẹ́ fọlọ́run, èyí tọ́lọ́run ṣe adúpẹ́. Ẹ daddy, ẹ tẹ̀ ní sùúrù, ó ní kankan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Kí ló fẹ́ sọ?
Daddy, ṣó máa wù yín kẹ́ jẹ́ àná sí ẹni tó lówó, tó lọ́lá, tó ní mad connection, tó tún wá jẹ́ the biggest person ní community yìí? Ṣáwọn yìí?
Ẹ wẹ̀, kò sí nǹkan tó bá kí n jáná orú èèyàn bẹ́ẹ̀, àbí kò sẹ́ni tí nǹkan rí òun, but kí ló rí kó tó máa béèrè irú question tó ń béèrè yìí?
Daddy, ó ní game kan tí mò ń play lọ́wọ́ báyìí báyìí báyìí. Bó bá dẹ̀ ṣe ń lọ, màmá já yín sí.
Láíláí, ó bá ìyá ẹ̀ já mi sí nísìnyí.
Daddy.
O máa hug mi.
Daddy.
Má mi fẹ́ kó hug mi, mo já mi sí, já mi sí.
Daddy, ẹ má jẹ́ kí tí ìjà yín sí. Ẹni tó bá mú ìyàwó bọ̀ wá bá ń lé kò kí ń garùn.
Mo gbé.
Daddy, màá rí yín tó bá yá.
Mo kẹran ọmọ mi pòwe. Ẹniọlá investment ó pòwe. Bọ́dì Elizabeth nìkan ló mú gbogbo ẹ́ńjìn inú ẹ̀ tèmi ni. Bó ṣe ń lọ ẹ̀ kí ẹ̀rọ kan ṣaládà blood ẹ̀, ẹ̀jẹ̀ mi ló máa jáde ńbẹ̀. Ọlọ́run máa ń kó mi yọ ṣáà ní gbogbo wàhálà tí máa ń fà. Tó bá yẹ pé mo lọ yarí lọ́dún náà lọ́hùn gbà tí Elizabeth lóyún yìí fún mi, tí mo ní dandan máa kọlà fọmọ yìí, n bá wà ní prison báyìí, ẹ̀wọ̀n ní bá wà báyìí. Mo dúpẹ́ Ọlọ́run tóun náà kí fún mi tí mo dé accept. Ẹ̀wọ̀ ọmọ mi so pretty. Hey, kò sí wàhálà, ọpẹ́ fọlọ́run.
Thank you so very much.
Ẹ ṣé gan. Ẹ̀mọ́ bínú mi ti ṣe dùn getting to know that ẹ̀yin àti Prince pé bosom friends ní méjèèjì.
Àwọn mi pè mí ò ní problem ni.
O ò ní problem kankan. Sórí tó bá yẹ dé láti UK báyìí, máa pẹ́, máa jẹ́ kó mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ fi mí sọ́kàn.
Kò sí wàhálà.
Kì má tún máa pè yín.
Ok, ẹ jẹ́ kí mi tètè máa lọ bí tí mò ń lọ.
Èmi ṣàmọ̀ wípé gbogbo àwọn wèrè tí wọn ò níṣẹ́ tó jẹ́ pé orí Instagram bọ̀bọ́ yẹn, orí Instagram Prince ló ń lọ, ló ń lọ kiri. Ah, orí wọn ti dàrú. Mo check picture ẹ̀ bóyá bíi 30 minutes ago, mo rí pé ó ti ní over 1 million likes. Wọn ò níṣẹ́ ni, tó máa níṣẹ́ ni wọn ò ní lọ sórí Instagram wọ́n sọ fún mi pé àwọn fẹ́ máa lọ máa like picture wọn. They are very very stupid. Orí wọn ti dàrú. Ah!
Orí wọn ò bá stupid o, orí wọn ò bá san, wọn ò bá ya wèrè lórí o. Nǹkan tẹ̀mí mọ̀ ni wípé bí mo ṣe wà báyìí, future, kí ni mò ń sọ náà? I'm the next queen in line lẹ́gbẹ̀ẹ́ Prince.
Really? Hey, mo gbọ́ tuntun lẹ́ni o.
Ẹ̀yin méjèèjì, ẹ máa dream on, ṣe ti gbọ́? Ẹ máa dream on.
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu? Kí ló kan Bímbọ́ mọ́ Prince? Ṣebí èmi ni mo fẹ́ fẹ́ Prince.
Ẹ jọ, kí ló kàn wọ́n gan? Kí ló kan tiẹ̀ ń bẹ̀? Kí ló kan tiẹ̀? Sọ fún mi, kí ló kan tiẹ̀ ń bẹ̀?
Tẹ̀ní sùúrù náà, mò ń sọ̀rọ̀.
Pé mo fẹ́ fẹ́ Prince, ìwọ náà lanu gbọ̀ngàngbọ̀ngàn sílẹ̀, ó ní o fẹ́ fẹ́ Prince. Ní sùúrù náà, tó bá wè mí, tó wò wó látòkè délẹ̀, o rò bẹ́ẹ̀ pé wọ́n lọ fẹ́ mú pé kó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ Prince, kó wá sọ̀rọ̀ èdè olórí. Ayé òkè, ṣé ìwọ gan ṣẹ̀fọ́ òní làkàì ni?
Ṣé tí Prince bá wá sọ wípé òun ti ṣetán o, tó fẹ́ finally mú èmi?
No, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ṣé nítorí ọ̀yàn òṣì tó kó síta pẹ̀lú ìjọ òṣì tó gbé sí ìyẹn wá ní kíni?
Jọ, ṣètò rò pupa, ọmọ kí n fi pupa ṣe.
Òun ponú ni.
Ìwọ kò ponú, ó yà wẹ̀rẹ̀, ìwọ kò yà wẹ̀rẹ̀, ìwọ kò yà wẹ̀rẹ̀. Wọ́n bá ti ẹ̀ Prince, tí wọ́n lọ ṣe ọmọ bálẹ̀kì ni. Ẹ̀ dákẹ́, wọ́n bá mi sọ lẹ́yìn.
Mo ń wọ̀ ẹ́.
Kí ló fẹ́ ṣe?
Dákẹ́ náà, ìwọ mo ń wọ̀ ẹ́.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló
bá rí ẹ close to the prince lásán, Ọlọ́run bá gbọ́, má ṣe ṣe.
Wọ́n sì tọ́ tó máa ṣe, èmi ní prince like, èmi ló máa ń rí lójú oorun. Ìwọ kọ́ ló máa ń rí, èmi ló like. Ìwọ kọ́ gbẹ́dẹ̀ sí àwọn ọ̀nà náà. Aṣẹ́wó ni wọ́n náà lọ, aṣẹ́wó ni aṣẹ́wó ni wọ́n náà. Ọ̀sẹ̀ dúró wọ́n lọ.
Next screen.
Mi ò like ẹ o, mi ò like ẹ o, bá ti jẹ́ kí n sọ ìdúró ọkàn mi o.
Ó love bọ̀bọ̀ yẹn jù ẹ lọ now, take it easy now.
Dúró ná, kí ló sọ yẹn náà?
Ẹni ọlá love Prince jù ẹ lọ now. Ọkọ ìgò ẹ̀ tí ẹ rí rí now.
Gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún, ìwọ ó ṣe mọ̀, ọmọ obìnrin mi àti ẹ̀ communicate lójú àlà, ó ní àrírí, kí ló kọ́ ẹ̀? Dúró ná, jọ ta nínú èmi àti ẹ̀, ta ló ń support?
Ẹ méjèèjì lọ́rẹ́ mi.
So dáàbì ó ti sọ, jọ tó bá tún rí mi ní ṣọ́ọ̀bù ẹ̀, kó gé ẹsẹ̀ mi. Mi ì dé bíbà yìí lẹ́ òkú fún mi lómi gan tí bá wá bíbà yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó gé ẹsẹ̀ mi. Rubbish.
Ṣojú ọ̀rọ̀ ọba yìí lọ ni. Ojú ọ̀rọ̀ ọmọ ọba yìí lọ ni náà wà o. Bọ̀bọ̀ tẹ̀ rí rí. Ẹ méjèèjì dẹ̀ ń jalè lórí.
Daddy, ẹ rántí ọjọ́ sí tí mo sọ fún yín pé ó ní kankan tí mò ń ṣe ní pé mi ì tí fẹ́ já yín sí?
Ẹ oníwà já mi sí, wàá rẹ́ mi sí.
Tó bá ti di time àbí time tí wàá dé ń sìn, jẹ́ kí wọ́n á já yín sí.
Ti fẹ́ já mi sí báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ ṣáà mọ ọmọọba Adélékè?
Ọmọọba Adélékè tó wà nílùú òyìnbó?
Adélékè.
Ọmọ kábíyèsí wa Adékọ́lá, wọ́n mọ̀ dáadáa. Kí ló ṣe?
Ẹ daddy, ó wá yàwó.
Ó fẹ́ fẹ́ yàwó?
Ó wá yàwó.
Ẹ but kí ni tiẹ̀ nu gbogbo ẹ̀ bẹ́ẹ̀?
Daddy, ṣé kò obvious ni?
On interest.
Daddy, interest as in to the highest order.
Ó fẹ́ fẹ́.
Mo fẹ́ fẹ́.
Ẹ mo farabalẹ̀. Ṣé ẹ wá lè? Abájọ tó ń sọ fún mi jọ yẹn pé ṣé kò hun èmi náà kí n jẹ́ àna èèyàn ńlá.
Ṣó ti yé yín?
Ibi tó ń lọ nìyẹn. Ó ti bọ́ sí i. Lágbára Ọlọ́run, ó ti fẹ́. Wá gbọ́, Ọlọ́run ló ní kó o sọ fún mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o mọ̀ pé ohun tó sọ yìí, ó ṣeé ṣe kójú ti pọ̀ lára ọmọ yẹn, ṣùgbọ́n lágbára Ọlọ́run, torí èmi ò rẹ́ tó fáìn tó ẹ ní gbogbo agbègbè wa yìí. Ẹniọlá, má dojú tì mí o, má lọ toast ẹ o. There are ways téèyàn fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Indirectly ló máa toast ẹ, kò ní jẹ́ direct. Ṣó ti yẹ? Á gbàbẹ̀ ni, á dẹ̀ nífẹ̀ẹ́.
So ẹ fọwọ́ sí fún mi.
Mi ò mọ̀ pé ibi tó ń lọ nìyẹn. Wàá fẹ́, kò sí wàhálà, ṣùgbọ́n má bá àyàn sọ o, má sọ fẹ́nikẹ́ni, because àwọn tí irú nǹkan báyìí máa wù ó máa pọ̀. Kò dẹ̀ sẹ́ni tó fàyìn tó ẹ ní gbogbo agbègbè inú àwọn ọmọ oge tó yà ìwọ. Kò yẹ kó jèmi ni máa bí ẹ. Iṣẹ́ yẹn ní ṣe ẹranko Ọlọ́run. Kò yẹ kó jèmi ni máa bí ẹ. Ọdún òòjọ́ mi ìyẹn jẹ́ kí mi máa dùn. Èmi náà ò bàjẹ́ ní bàbá o.
Ah no, daddy.
Elizabeth mọ́mí ẹ̀ ló jọ. Ah, gbogbo ayé tí mò ń jẹ, tí n bá rí ẹ tí mo ní ọmọ mi fine, ọmọ mi ṣe, tí mo máa ń sọ yẹn, mo ti ro nǹkan tó pọ̀. Ṣé o mọ̀ pé prison ló yẹ kí n wá sí nígbà tí Elizabeth ìyá ẹ̀ lóyún ẹ̀? Mo bá fi àáké kọ́rí. Ṣé o mọ̀ pé gbàtọ́ ẹ pé òyìnbó lóhùn, mo bá ní ah, wèrè lè lọ jí ọmọ mi gbé kó gbé lọ, máa kọ́là fọ́mọ yìí. Lọ́ba ní, "No, you can't do that. If you do that, if you find yourself in prison." Mo ní, ah, èmi ẹ̀wọ̀n. Ẹbí kì í ṣe pé ẹ ti sọ, ẹ ti sọ̀rọ̀.
Mi ì tẹ̀ tí rí àti rí.
O ìfojú kan.
Mi ì tí rí.
Ẹ wọ́n jẹ́ ká tó o bá ti dé, tèmi náà bá ti get kan ló ti dé, ọgbọ́n tí màá kọ́ ẹ tẹ máa fi ríra àti bó ṣe máa bá sọ̀rọ̀, kò ní sí wàhálà, kò ní dàbí pé ó fi ra ẹ̀bẹ̀. Ṣùgbọ́n gbogbo ọ̀nà tá a bá máa tọ̀, gbogbo ẹ̀ ní èmi ò ṣà nígbà tí màá ní Ṣàngó Òde, kò sára tí mi ò ní dá kọ́ kékeré ní tó sọ yìí.
Daddy, daddy.
Òpó kékeré.
Ẹ ṣé sà.
O gbọ́, a ṣe é ṣe tó gbọ́ lágbára Ọlọ́run.
Ẹ ṣé sà. Ẹ ṣé gan sà.
Ó ti bọ́ sí i.
Ẹ ṣé gan, daddy.
Ó ti bọ́ sí i.
Má bínú, mo
sọ ní kí n mú kí n wọnú ilé kí n jókòó díẹ̀.
Má bínú, mo lọ ra nǹkan ni.
Kí ló lọ rà?
Kí o ṣáà ní sùúrù, mo ń bọ̀. I'll be back.
Ní sùúrù o. Ṣá máa pẹ́.
What do you think? What do you think? What do you?
Ṣé nǹkan tó lọ rà náà lélẹ̀?
Ṣé o rí bó fit mi ni?
Gan.
O nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí. A máa da ìgboro rú. Ó bá bá mi ya àwọn badass pictures kọ̀ọ̀kan tí mo máa post sórí, don't know, orí Instagram sí. Kò tó ń rìn sí nìyẹn. A máa fi sórí Instagram. Kò tó ń rìn sí nìyẹn. Èèyàn ní láti já rẹ̀ packaging everything. Ìwọ ṣá máa yà mí. O lè má dọ́là ẹ̀.
Ṣebí kí n yà ẹ́ ni.
Báwo ni ṣe dé jẹ́ ìjẹ́ tó bá tẹ̀kẹ́? Jẹ́ kó bòdò.
Àgbọn. Ò ní pa mí.
Ṣáàtì ṣáàtì ṣáàtì.
Mo bá ìyá.
Ò ṣe fẹ́ kí hips yẹn yọ. Jẹ́ n dúró báyìí. Ṣó ṣó bẹ́ẹ̀ pé
lówó orí mi. So cute. Ah, gosh. Ìwọ ni mo máa bí gbogbo ọmọ inú mi báyìí, ìwọ ni mo máa bí fún. Àjọ máa lóra wa gbọ́ báyìí ni. Má worry, mo máa tọ́jú ẹ ṣùtúbọ̀. Mo máa tọ́jú my prince. Ah, this is so cute. Oh my God. Ah, ah, ah. My God, oh my God, this is so cute. Oh my God. Oh my God. Ah. I love this man. I love this one. I love this one. Ah. Ah. God, I love this man. Ah. I'm in love with you, baby. So cute.
Why is this guy posting stuffs like this? But I am here for you. Ah. Ah.
Ibẹ̀. Ah, mo ní láti kọ́ bọ́ ṣe ń gbé body ẹ̀. Ìjọ body ẹ̀. Ah. Ah! Jẹ́ ń jápa. Ah! Wò ó sórí tó tán tó ń sìn, wọ́n máa ń gbé body ẹ̀.
Ọ̀gá, your fit is nice, yeah. Ah, no. Ah, no. Ṣé mi tán mi jẹ? Ah, ah. Mo ní.
Ẹniọlá, mo kẹrùn níwò yìí, ìwọ sì ń sùn ni. Ẹnu kó ṣe ń sùn ló ṣe wà wọ ọmọ yìí. Excuse me, kí ló fa oorun?
Mo ní kí n kàn rest ni, sir.
Ìwọ ní kó rest?
Bẹ́ẹ̀ni, sir.
Ẹnì ohun gbogbo ló ní àkókò àti ìgbà.
Ó wà nínú Bible àti Alukuriani. Àsìkò oorun kọ́ la wà yìí. O ò mọ ohun tó ń fà lọ́wọ́ ni. Àhá. Ṣé wọn nìkan ló rò pé ó wù láti fẹ́ ọmọ ọba ni? Ìwọ wá sùn sí àbàkà káàsà, o ti ń gba àṣàṣe láyè kó wọnú ayé ẹ.
Daddy, mo kàn ní kí n rest ni.
Rest, rest irú wo lélẹ́yìí? Rest lásán kọ́ yìí, o ti ń gbà àṣàṣe láyè. Àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tí wọ́n jóbìnrin tí ẹjọ́ ń du ọmọ ọba ti ń sàsí ẹ. Mo mọ̀ kó máa rí bẹ́ẹ̀, kò sẹ́ni tó fá ètò ẹnu gbogbo wọn. Àwọn dẹ̀ ti ṣetán láti mẹ́sẹ̀ síta káwọn fi ó kan kún èjì kan bá fẹ́ ọmọ ọba. Àbí ẹ bá ṣe gbọ́n lé ọkọ náà la gbọ́n lé àlè. Bẹ́ẹ̀ ni mo ti rápẹrẹ.
Daddy, nǹkan tẹ́ ẹ̀ sọ ò yé mi.
Ẹ ayé ẹ, because I am talking from experience. Ṣé wọn ò ní kó wá sí palace lẹ́nìí ni ọ̀dọ̀ ọmọ ọba?
Ah, bẹ́ẹ̀ ni sà, wọ́n ní ká wá lẹ́nìí, bẹ́ẹ̀ ni.
Bí bẹ́ẹ̀ kọ́, níwọ̀n sọ mi pé láàárọ̀ yìí o, tá a bá ti ṣe ohun tá à ń ṣe tán nulẹ̀ o, wàá sáré dé ààfin o. Látẹ̀ẹ̀kan gbogbo èrò ọkọ mi tí mo wà nulẹ̀ ni pé bóyá o ti lọ. Ah, níbi tí ọ̀rọ̀ wa dé yìí, Ẹniọlá, máa mú ẹ jáde ni.
Ah, ibo là ń lọ?
Thank you. Mo mú ẹ lọ sọ́dọ̀ Àdèyí Onífálówódé.
Àdèyí
Wọ́n máa ṣe iṣẹ́ Ifá fún ẹ. Babaláwo tó gbọ́fá ni. Ìjọ gbọ́ báyìí.
Ẹ mò ń fetí gbọ́ yín sà.
Ẹniọlá.
Daddy.
Máa lọ pe Àdèyí lórí fóònù báyìí pé mò ń mú ẹ bọ̀. Máa mú ẹ débẹ̀ nírọ̀lẹ́ yìí. Ìyẹn tó bá lọ sáàfin tó bá dé, máa mú ẹ débẹ̀, ó dẹ̀ máa sín gbẹ́rẹ́ fún ẹ. Ǹjọ́ jẹ́ àṣárí?
Àṣà? Mi ì mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Eagle.
Eagle.
Ẹyẹ eagle.
Daddy, máa jẹ eagle.
Ó máa fi ṣe àṣejẹ fún ẹ. Wàá jẹ́. Àṣejẹ yẹn náà pè ní àrímá lè lọ àwò padà sẹ́yìn. Tọmọ bá bá rí ẹ báyìí, ó tún máa yàtọ̀ lójú ẹ. Ǹjọ́ gbọ́? Ó dẹ̀ máa sín gbẹ́rẹ́ 24 sí awẹ́ díẹ̀ kan.
Ah.
24 sí awẹ́ díẹ̀ kejì, ó jẹ́ 48.
Daddy.
After tó bá sin, ìtumọ̀ yẹn ni pé tó bá kọjá ẹ̀, tó bojú ẹ̀, tó wú ẹ̀, tó wò díẹ̀, tó jù, kò sí di kan tó máa jù tó tún máa ní láárí lójú ẹ̀ àfi tiẹ̀. Táìmù tán bá sin kìíní yẹn tán, powder tán bá fi kùn díẹ̀, wọ́n máa fi kun ojú ẹ̀. Yẹn ni àrímá lè lọ. The same powder ni. Bí ìgbà tí ò sóbìnrin tó fáìn mọ́ yàtọ̀ sí wọ̀ ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ah. Ah. Tó bá jẹ́ pé nǹkan tó máa mú ọmọọba tó máa fi fẹ́ mi nìyẹn, ẹ kò sí wàhálà. Ẹ daddy! Daddy!
I've told you to calm down. Prince, the prince is yours. There's nothing anybody can do about it. The prince is already yours. Just calm down, okay? Toye, every time náà ló máa sọ fún mi pé the prince is yours, the prince is yours, this one, that one, yẹn yẹn yẹn. Like, I'm getting tired. Like, for how long now? Okay, fine, let's just take for instance pé mo ti bá olórí sọ̀rọ̀. Ìyá ti sọ̀rọ̀ lórí phone. But ìyẹn ò mean pé wọ́n like mi náà, wọ́n tiẹ̀ fẹ́ kí n jẹ́ ìyàwó ọmọ wọn. Eh? Ṣó dẹ̀ rí pé news yìí ó ti wà everywhere. Newspaper, blogs, Instablog wọ́n gbé. Prince fúnra rẹ̀ wọ́n sì post ẹ̀ lórí page ẹ̀, like, I don't get. Àwọn ọ̀rẹ́ mi náà mo ká wọn tó ń wo Instablog, ó sọ pé àwọn náà ní interest nìyẹn. Okay, now let's take for instance tí ìkan nínú wọn bá tiẹ̀ ní pé okay, òun fẹ́ lọ try luck ẹ̀ pẹ̀lú Prince ńkọ́. Tí Prince bá wá lọ ní pé okay, ìkan náà ọ̀rẹ́ mi ẹ̀ ló fẹ́ fẹ́ ńkọ́, ẹ jọ̀ọ́, kí ni gain mi? Jọ, kí ni mo gain? Mo máa ní pé gbogbo wàhálà tí mo ti ṣe látijọ́ ọjọ́ yìí ó máa já sásán. Gbogbo nǹkan tí mo ń ṣe fún wọn náà, tí mo fi ń fún ẹ, tó bá fẹ́ lè máa fún ẹ, tó bá fà wọ́n máa fún ẹ, gbogbo ẹ máa waste now. Like I'm tired.
Kò sí nǹkan tó máa waste. You already know the prince is my first cousin. Kò dẹ̀ sí nǹkan tí mo sọ fún wọn tí wọn kì í gbọ́. So you just calm down. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ pé prince like prince, kò sí prince, they are not his specs. Really? Prince likes girls that are chubby, tó lọ́yàn, tó nídìí bíi tiẹ̀ báyìí, and kí lorúkọ ọ̀rẹ́ yẹn náà? Bímbọ́. No, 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 mi ò sọ pé prince like Bímbọ́. I say he like girls like Bímbọ́. So you just calm down, okay?
Àyà mi padà wá gbowó wá bọ̀ wọn. Bímbọ́ kẹ̀.
No, Bímbọ́ ò sí lára.
Ṣó mi pé bí spec Bímbọ́ náà ó máa like.
Ẹ ó máa like this spec Bímbọ́. No, mi ò sọ pé like Bímbọ́. Spec Bímbọ́ mo sọ.
No, wà okay.
So
Ọlọ́run tẹ̀ ní jó like Bímbọ́. Ẹ̀yin wọ́n ṣàbá mi bá sọ̀rọ̀ ṣùgbọ́n jọ. Mo love ojoojúmọ́ máa lálàá rí Prince.
I know.
Mo love ẹ̀.
Ó máa sọ fún mi dáadáa.
Ẹ mo máa sọ fún ẹ àbí? Mo ṣáà ti sọ fún ẹ lánàá. Jọ. Ó ṣe.
Farabalẹ̀ kó gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ọ. Wo ọmọ tó yẹ ti bẹ́ẹ̀ wá ọmọ kan tó fine dáadáa. She's from a reputable family. Senator ni bàbá ẹ̀, ìyá ẹ̀ dẹ̀ níṣẹ́ tó dáa lọ́wọ́. Ó máa like ẹ̀. Èmi ti àwọn respect ẹ̀ lélẹ̀, ṣé ó máa like ẹ̀? Yes. Trust me, you will like her. Ó máa like ẹ̀. Pẹ̀lú ọkọ mi láyọ̀ ló máa dé. Ẹ̀yin driver máa ti wà ní airport tó máa wá gbé ẹ. Of course, màá send nọ́mbà driver sí ẹ, so wàá lè pè tó bá ti bọ́ta. Okay dear, pẹ̀lẹ́, o ṣé ọkọ mi. All right.
Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ pé Prince like Prince, kò sí Prince, they are not his specs. Prince likes girls that are chubby, tó lọ́yàn, tó nídìí bíi tiẹ̀ báyìí, and kí lorúkọ ọ̀rẹ́ yẹn náà? Bímbọ́.
Ah, jọ, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Jọ̀ọ́ má bínú, mo fẹ́ sáré reply message.
I said now! Yes, like right now. I want to talk to you.
Wait o. Ah ah. Ó ti mú kan ra dání. Ẹ rọra màmá. Ó dáa o. À ń gbọ́ yín o.
Bímbọ́, mo máa fẹ́ kó lọ wábi tó máa máa dúró sí láti ẹni lọ. Because mo fẹ́ lo apartment mi. And for some personal reasons, mo máa fẹ́ dá wà.
Nǹkan tó ń try láti sọ fún mi ni wípé kí n kó jáde, right? And o dẹ̀ feel pé ọpọlọ ẹ yẹ kó sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n move out. O wá ṣẹ̀ṣẹ̀ wá dìde ńsìn wá ń sọ fún mi pé kí n jáde nínú ilé ẹ̀. Ṣé kò yẹ kó sọ fún mi tẹ́lẹ̀?
Pẹ̀lẹ́, ó yẹ kí n kọ lẹ́tà sí ẹ àbí? You know what? After all, you're a big girl. Just look for somewhere to go. Bóyá kò dẹ̀ lọ sọ́dọ̀ boyfriend Nigeria or something. I don't know. But for now, please.
But wait, Bolu, are you mad? Ṣé kìí ṣe pé o ya wèrè? Ah ah, mi you understand. O kàn jí láàárọ̀ yìí, o tiẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ, o kàn pè mí, o sọ fún mi pé kí n kúrò nínú ilé just like that for your own selfish interest. O wá expect pé mo máa kúrò àbí? Kò lè possible, mi ò lè kúrò ní anywhere. Jọ, ṣé ìwọ ló fún mi boyfriend ni? Ìwọ ló fún mi boyfriend? Wá wọ́ mi jáde ńgbà yẹn. Ó dà kó ti ya wèrè.
Bóyá ó dàpọ̀ àìsàn pé gbogbo fúràgbàdà tó ń ṣe o fẹ́ nà mí ni. Olórí burúkú ẹlẹ́nu ṣípòtì, can you imagine? Máa rìn kó ṣàwọn onílé ẹ̀kọ́ náà kó bàgẹ́ kó kúrò nílé mi. What rubbish! Ah ah, ẹ tiẹ̀ jóná. Kémi wá lóhùn nínú ilé mi. Ah, lálẹ́ yìí ó máa kúrò níbà Bímbọ́! Bímbọ́!
Excuse me, ta nìyẹn? Ilé mi nìyẹn, ta ló ń kàn? Kí ló dé, ta ló béèrè?
Oh, so ilé yín lélẹ̀.
Yes, of course.
Ẹ̀yin ni bàbá tó bí gold digger. Definitely ẹ̀yin lẹ máa bí ọmọ òṣì. Gold digger tó jẹ́ pé ẹ̀yin gangan fúnra ara yín tẹ̀bí ẹ̀ ní jèrè ẹ̀.
Quiet! Àwọn tó bí ẹ ò ní jèrè ẹ.
Ẹ̀ ní ọ̀ ní jèrè yín.
What's wrong with you? Ó wọ bí òun wá ṣépè. Bóyá ò tiẹ̀ mọ́lé tó ń lọ, ta ló ń pè ní gold digger? Ọmọ tèmi ẹni ọlá investment. Any investment ló ń pè ní gold digger. Pòròpó sick. Tó bá wọn bí tó ń lọ jẹ́ kórí burúkú ẹ̀ kó bọ́ta. Kí ló pa yín pọ̀?
Ṣe rí bàbá, èmi ò tiẹ̀ ráyè gbogbo àtàmọ̀ àtàmọ̀ yẹn yẹn tẹ́ ń sọ.
Kí ló pa yín pọ̀?
Ṣé mọ̀ kan, ẹ bá mi kìlọ̀ fún olórí burúkú ọmọ yín kó jẹ ẹ̀yìn lẹ́yìn ọkọ mi house.
Ok. Kó dẹ̀yìn lẹ́yìn ọkọ ẹ̀. Jọ̀ọ́ má bínú o. Ṣé ìwọ ti má rí àbí?
Yes.
Ẹ̀hẹ́n. Ìyẹn ló máa sọ. Ó ti ṣíléwọ̀ báyìí. Apartment tiwa kọ́ ló ń bọ̀, ibòmíì ló ń bọ̀. Ó ṣe mistake ni. Tọ́rọ ọmọ tèmi tó wá béèrè, tó bá jọmọ mi o, tó bá jẹ́ any investment, any investment tó wá béèrè, kò kí ń tẹ̀lé marriage man, kí ń tẹ̀lé marriage man at all. Pé lágbájá ti marry o, ẹni ò ní tẹ̀lé láéláé. So how come tó máa fi wá máa lé ọkọ ẹ káàkiri? Ọmọ tó ń wò yẹn, olórí ni in future, láìpẹ́ pàápàá Ipò tí Ọlọ́run gbé sí fúnra rẹ̀ ní kí ló ṣe dé, kí ló dé tó fẹ́ wá gbéra ìwà ipò tó wà nílẹ̀lẹ̀, ipò gíga ló wà. Olórí ní kí ló fẹ́ máa tẹ̀lé ẹni tó ti máa rí, máa tẹ̀lé ọkọ anybody káàkiri? No, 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 no. Bóyá o mọ ẹni ọlá tó ń wá àbó òmò obìnrin tó ń wá.
Ṣe rí gbogbo future queen, future queen tẹ́ ń sọ, olórí lọ́la, ṣe rí ipò wèrè tẹ́lẹ̀ pọ̀ ọmọ yín wà, ipò yẹn gangan ló máa pa.
That's all right.
Ẹ ti gbọ́.
Ipò yẹn ló máa pa màmá ẹ̀.
Àtẹ̀yìn náà.
Okay, get out of this place now.
Ṣé èmi sọ pé mo fẹ́ gbélé? Ẹ bá mi kìlọ̀ fọmọ yín kó fọkọ mi sílẹ̀.
Mo fẹ́ tẹ́.
Kó fọkọ mi lẹ̀.
Jáde kó kójì lọ.
Ẹni kọ́mọ yín fọkọ mi sílẹ̀, kó fọkọ mi sílẹ̀, bàbá wẹ̀rẹ̀. Olóṣì.
Èwo ló ń ṣèkì?
Rádaràdà ilé mọ̀.
Eléyìí ò jẹ mi.
Ẹ bá mi sọ fọmọ yín kó fọkọ mi sílẹ̀, bàbá
Wàá fi ọkọ ẹ sílẹ̀ pọ̀, gbogbo ètò ìṣe yóò jẹ mi. O ti máa mo rò pé ó síkì kó tó wá bí.
Ẹ̀yin kò sì.
Ọ̀rọ̀ àtẹnu ẹ̀ lájọ wa yẹn.
Ẹ̀yin kò sì.
Bó ti pàdé ọlọ́jà àti àṣì kó fọkọ wèrè lẹ̀. Ibo la ẹni ọlá ti fẹ́ pàdé irú èèyàn báyìí? O wá report, òun lọ kọ́ apartment ẹ̀ tó mọ àwọn tó nílé tí máa lọ wá fẹ́ fọ́lé ńkọ́. Àdẹ̀ni kó bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ṣèkè. Kí ló fi yẹn ṣe? Bastard. Ó lè fi lò tọ̀ ọmọ mi ò used to that.
Tóyè, I just hope it is not what I'm thinking. Kó má lọ jẹ́ nǹkan tí mò ń rò. Ó sọ fún mi pé Prince máa ṣe tèmi. Okay, fine. Mọ̀mísí ẹ̀ pè mí lẹ́ẹ̀kan and that was it. Tí bá tún pè wọ́n, wọn ò tún ní pick, wọn ò tún ní pick call mi. Like, I don't understand. They don't want me after everything I have invested. My time, money and everything.
Calm down, my future.
No, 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 don't stop calling me your future queen. I am not your future queen. No, no, I'm not. I'm not. Just don't stop it. Why can't I have it? Tóyè, mọ́tò tó lò yẹn, èmi ni mo rà fún ẹ. Ilé tó gbé, I got it for you. I did virtually everything for you. Irun tó wà lórí ẹ̀, èmi ni mo rà. Torí o ti fi mí lọ́kàn balẹ̀ pé Prince máa ṣe tèmi. Because you told me he adheres to you. But he doesn't want me. Toye, you have failed me.
I haven't failed you, my future queen.
Kábíyèsí o, a kú oríire, ọkọ Adélékè ti dé. Ah, ah, ah. Ah, ọkọ mi. He's back home.
Let me see.
Báwo ni ẹ ṣe lọ fẹ́ ni?
Pẹ̀lẹ́, káàbọ̀ ọkọ mi.
Come on.
How are you, darling? You're welcome.
Oh, but that's it. No.
You're welcome.
Shago Bugo. What about
Bọ́ngà ti pọ̀ jù, ó ṣe bọ́ngà tàbí òní tó ń jẹ. How you been?
Not bad. I missed you.
I missed you too. Good to see you, darling.
Not bad. Not bad.
Báwo ni trip ẹ?
Very long, but it's okay. There's a lot of traffic on the way coming here.
Ẹ kábíyèsí, ẹ má bínú, èmi bá ní bóyá kó lọ freshen up.
Ẹ filẹ̀ náà, ní sùúrù. Ṣé báyìí jọ sọ àjọ ló ti rí gbẹ tó ti lọ gbogbo.
Ẹ má bínú, ẹ bọ́ọ̀ náà lórí traffic ṣe bákan.
Everything ma wà alright, Joe. Ṣùgbọ́n please, just calm down.
Really?
Yeah.
Everything ma wà alright.
Seriously. Just calm down.
Come on. Hello. Please, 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 don't call my phone. Don't call my phone. Everybody just leave me alone.
No, please. Oh, they calm down, Joe. Joe, calm down. Everything will work okay.
Tell me to calm down.
Please, please, pick up. You don't know who is calling. Can you just pick? Please.
What does it no? Ma, hello, ma. Ẹ káàsán, ma. Mo wà okay, ma. Yes, yes, ma. Àlàáfíà ni, ma. Tóyè náà wà bíbá ẹ, ma. Okay, ma.
Hello, ma. Ẹ káàsán, ma. Ṣàlàáfíà lẹ wà, ma. Wow, uncle mi ti dé. Wow, okay, I'm coming, ma. See you soon, ma. All right, bye, ma. Ṣé o rí nǹkan tí mo sọ fún ẹ látàárọ̀? Wọ́n ní ọkọ ẹ ti dé.
For real?
Yes, sir. He's around. I'm coming, I'm coming. Let me go see them, okay?
Jọ̀ọ́, tètè máa lọ.
All right.
Tètè máa lọ.
I'll see you soon, okay?
All right, darling.
Take care of yourself. And be good.
Yes, sure. Wow. So happy. Okay now. Future, okay. Yes. Ah.
Ọ̀rẹ́ mi, kí ló tún ṣẹlẹ̀?
Jọ, mo ṣe wọ mọ́tò nísìnyí, mo rí i pé kò sí kíní.
As usual, àwọn yẹn ò ṣe problem.
Thank you, I trust you. Thank you.
Wo gbà.
My queen.
Full tank ní kò rà. I'm so happy.
Let me freshen up. Oh, that was too much.
Really?
Oh, it was too much.
Okay, no problem.
Kábíyèsí.
Hello, my
How are you?
Fine. Also, Everybody's looking all fresh.
Fine.
Stuff.
Really?
Yeah.
How's your flight?
Not bad, very long.
So what did you bring for me?
Chocolate.
Just chocolate?
What else do you want?
Are you serious?
Searching for love like a mother who lost a child. Until your son who died, kò délé alára, ó ní kí ni mo wá
Kí ló ṣe ọmọ tó yìí tí ó ti gbè mí látẹ̀kọ̀?
Ìfẹ́ ò kì í ṣohun ẹnìkan ń wá kiri. Àdàmọ̀dé obìnrin ẹ̀bù ẹ̀bù. Oge ojú àti mú kọ́ni kọ́ni ìṣara lóge ẹ̀ṣọ́ obìnrin. Ìwà
Bóyá òun dẹ̀ ló ń bọ̀.
Ìwà lẹ́wà o. There's nothing like originality.
Oh.
Oh, purity. Ìwà lẹ́wà obìnrin. Kàkà kí ọ̀kẹ́rẹ́ má dùn bẹ́ẹ̀, tapá tẹsẹ̀ ayọ̀ lọ sí, ayọ̀ lọ sí. Go the carpet, let the wait, let the wait. Love, if I can't find you, would you please, please, please find me? 'Cause we find love, love in a hopeless place. We find love.
Ó strange o. Ó ní ọ̀rẹ́ ẹ̀ Bólú ló lé ẹ jáde. Mo find it funny. Mi ì believe ẹ̀. Are you sure?
Ṣé mo máa parọ́ fún ẹ? Ṣé wàá jẹ́ ni tí mo máa parọ́ fún ẹ? Mi àti ẹ̀ sì jọ wà bí kí n máa parọ́ fún ẹ lọ́nà. Tó kàn jí láàárọ̀ ọjọ́ kan kó ń sọ fún mi wípé kí mi jáde, kí n excuse òun nílé òun. Mo tiẹ̀ bínú gan bọ̀, mo kàn wá wò pé kí ni mo ṣe fún Bólú? Ah, bóyá ó feel pé mo jẹ́ threat sí life òun nípa Prince tó wó sọ pé òun like Prince. Meanwhile, mi ever discuss ẹ̀ pẹ̀lú ẹ̀ rí pé mo like Prince. Everything tí mò ń ṣe, mò ń ṣe lọ ń dájí ni. Mi ò sọ fún pé mo fẹ́ fẹ́ Prince. Mo ń ṣe gbogbo nǹkan tèmi privately ni, kò ní ìdá tí mò ń pa ẹ̀ náà. Ṣebí tèmi àti Prince bá fẹ́ ṣe wedding, á dẹ̀ wà á rẹ̀ ṣọ́ bí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. So mi ò understand the reason tó ṣe lé mi, tó ṣe lé mi bí ẹ̀yìn bí ajá.
Hold it. Ah ah, you're very selfish. Ó lè jẹ́wọ́ nìkan ni Prince yẹn gbọ́dọ̀ fẹ́. Wọ́n lè máa pariwo èmi o, olórí, olórí, olórí. Why? So ó mean pé Bólú kò qualify. Ìwọ nìkan ló qualify for what?
Mi ò like ẹ, ọ̀rẹ́ mi. Mi ò like ẹ, but nǹkan tó tiẹ̀ wá ń yà mí lẹ́nu ni wípé, ṣe can you imagine tí kò bá wá sí gbogbo obìnrin nínú ilé ayé yìí mọ́, ṣé Bólú wà ní irú Bólú yẹn ni Prince fẹ́fẹ́? Kò possible now. Ibi tí èmi tí mo wà, irú wa báyìí ló máa ń like àwọn táàkì múlẹ̀ ayé kòkòkò tó jẹ́ pé gbogbo nǹkan gentle gentle la máa ń ṣe. Ó dẹ̀ sọ pé dandan dandan àfi kóun kú lórí Prince. Ó dẹ̀ ń tanra ẹ̀ ní mú ewa, èmi àti Prince la máa fẹ́ra wa last last.
Ó mọ nǹkan, ṣọkùnrin ti tán nígboro ni. Ó yẹ jẹ́ pé Prince yìí ni gbogbo yín fẹ́ para yín lé lórí.
Torí pé mo wá síbí báyìí kò mí pé kò máa sọ̀rọ̀ sí mi, torí pé torí Bólú ti lé mi jáde, mi dẹ̀ níbi tí mo fẹ́ lọ, mo ṣe wá síbí báyìí. Mi dẹ̀ fẹ́ kó insult mi rárá rárá.
Tó bá mọ̀ pé o ò like mi, sọ pé kí n máa lọ. Tó bá dẹ̀ mọ̀ pé o ṣì like mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ṣí fridge kó fún mi ní nǹkan kí n mu, kó dẹ̀ bá mi rán oúnjẹ torí mi ò jẹun látàárọ̀.
Mo bá Bólú jà nítorí Prince, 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 Prince.
Hey God, again, nothing.
Everywhere, Prince, Prince, Prince. Kí ló dé? Ìwọ nìkan ni. Ha! Ẹ take it easy o. Ọkùnrin ṣì pọ̀ ń tà.
Mi ì mọ̀ tẹ́lẹ̀ pọ́kùnrin pọ̀ ń ta, àbí wọn sọ fún ẹ pé wọ́n ti ríran sí mi rí pé mo máa jẹ ìyàwó ọba rí.
Basi. Basi. Ah, mi dáyọ̀ jù látàárọ̀.
Ọ̀rẹ́ mi, báwo ni? Ṣé mo wà ókè?
Kí ló ṣe tó rìn báyìí?
Tí mò ń rìn báwo? Ṣé ìwọ mọ̀ pé bá ṣe ń lọ yẹn ń sìn yẹn, a lè lọ pàdé ọmọọba lójú ọ̀nà ni? Adélékè tèmi nìkan ṣoṣo.
So torí ọmọọba ló ṣe ń rìn bí eléyìí?
Wò mí ṣáà wò mí, ṣé mo dùn? Wò mí náà kó wọ́ ọmọ. Ṣé wọ́n mọ̀?
Dada ò dáa tó. Kí ló ṣe é? O ṣubú kẹ̀, o tó ṣubú.
Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi o. Ọba mi fọwọ́ mi fọwọ́.
Ó serious ni.
Yé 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 ẹsẹ̀ mi o. Yé yé yé. Mo lè ṣe.
Ah, mo ní mi lára. Ọmọọba ọ̀dẹ̀dẹ̀ fẹ́ ọ̀rọ̀ báyìí. Má dìde, má fílẹ̀ o.
Yé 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 yé. Má bínú, tí mo dùn.
Ọmọọba lélẹ̀ ilé ìfẹ́ fún mi.
Yé.
Má dìde o.
Ah.
Lékè.
Yes, sir.
No, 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 man.
OG.
Boy, you change.
Kò lè change.
Kí ló dé? Why? How?
No, no, no.
No, I changed. I got a little fat now. I got a little fat.
Bí ó ṣe rí lè gbà tó wà kọ́kọ́ lọ. Change now.
I got a little
No, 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 no. As in, táwọn lè rántí kan tí mo rántí.
Ah, ṣe bóun rí. Ó ti change.
No, ẹ̀gbọ́n ọ̀rọ̀ sanra àbí kò sanra kọ́ mọ̀.
O kò yóò náà ni. Sórí change tó sọ ni pé kò ń ṣe pé bóyá nítorí pé bóyá o ti sanra sí. Ṣé ìwà yẹn ṣì wà lọ́wọ́ ẹ̀ àbó ti?
Look, play it down, mi ò ṣe mọ́.
I'm telling you, I'm telling you.
Ìwà yẹn wà ńlẹ̀.
No, no.
No, ìyàwó ni mo wá sí. Honestly, I need a nice bird. No, I know this guy. It's not OJ. It's not OJ now. Come on now.
Hey, bro, bro, you know what's up? Mo ní surprise for you. No, no, no.
Ṣé bí a ti sọ pa àní sọ fún?
No, mo ní surprise.
Ẹ wá ètò fi wá sọ fún.
No, mo ní surprise.
Má tí ní surprise fún. Nǹkan tó ń tọ́ láti sọ ni pé ṣọmọ ó kàn ń wò bóyá ká arrange fún ẹ kan fún ẹ yàrá kan má tó wá fún ẹ ní yàrá kan ká wá wá obìnrin bíi méjì sí mẹ́ta ó wà pẹ̀lú ẹ.
Down.
Ó sọ fún mi lánàá pé òun wáyà o, but mo sọ pé kò possible.
Kò ní tó time now. Kò ní time ìyàwó lè lè. No, no, ó mọ̀ pé a ní plan kan. Kò yí ẹ. Mo mọ̀ pé Popsi sọ pé kíní kan based on tradition, but we must finish our own plan.
Eh, but mo ti ṣe publication now. Mo ti ṣe publication lórí Instagram and Twitter.
Scam ni. Ṣé wọ́n rí ni? Ṣé wọ́n rí publication?
Publication help, man.
Òòrùn ọmọ yẹn ni.
Ẹ bọ̀ ṣe bó sọ pé daddy ló sọ fún ẹ pé o fẹ́ marry. Ìwọ ló wù ẹ gangan.
Ẹ bọ̀ ìwọ ló sọ fún mi pé publication yẹn gan scam.
No, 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 no. I'm telling you. You know them ones, yeah? You know them big booty ones, yeah? You know them big booty ones.
See this man.
I'm telling you, you know more now.
Ṣẹ́ni tó bá change máa ní big booty one.
Ẹ bọ̀ nǹkan tí o bá fẹ́ nìyẹn máa bèrè náà. Ó mọ̀.
Èmi náà máa ń wo publication yẹn scam ni.
Yeah. Ó jẹ́ pé eré tí wọ́n bá wa ṣe last ẹ̀kọ́ tó lóko máa.
Telling you, yeah.
Àbí now.
Welcome to Nigeria.
You know what?
Welcome to Nigeria.
You know what? But man's gotta keep on the down low, you know what I'm saying?
I trust you.
That's the thing, that's the thing. UK blood ti wà ní blood ọ̀pẹ. Ó gbọ́dọ̀ ṣe Nàìjíríà.
Don't even understand. See, Kábíyèsí, he's stressing me out. Like, yeah. Boy, for me, banana stress.
Maybe you don't hear am now, abi? Plan Kábíyèsí ni pé kó marry.
Plan Kábíyèsí kó ṣe tó wú.
No,
No, ló sọ ni pé nígbà tí kábíyèsí sọ fún ọ̀tọ̀, òun náà wá ronú pé ẹ kó òun máa.
Kò ronú kankan. You know what's up? You know what's up? Ọmọ tí mo ní sọ̀rọ̀ yẹn, ọmọ tí mo ní sọ̀rọ̀ yẹn. Ó dà nípa tí wọ́n ti pín ẹgbẹ́ yẹn. Like, They're splitting us.
Let's go.
One, two, three. With all respect, Dad, I know exactly what's good for me. So let me make my choice myself, please.
You know what is good for you. Ìwọ mọ nǹkan tó dáa fún ẹ. Ṣé ìwọ ni wọ́n fẹ́ sọ pé o mọ tó dáa fún ẹ ní àbáwọ̀ làwọn fẹ́ sọ fún ẹ? Ọmọ ọdún mélòó ni ẹ? What kind of statement is that? Sọ fún mi. Jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe rí. Àwa làwa mọ nǹkan tó good fún ọ, not you. You are not to tell me this. Àní kó jẹ́ ká ṣe nǹkan bí wọ́n ṣe máa ṣe nǹkan oní kíní kan ló ṣe ẹlẹ́dẹ̀ẹ́ papọ̀. Look, ta àpò ara ẹ ló ń sọ yẹn sí. Màmá ẹ ló jókòó yìí. Anyway, màmá ẹ ló wà ń bẹ̀ yẹn, ó ti ṣe bó ṣe yẹ kí òbí ṣe pẹ̀lú ọmọ. Ó ti rọ́mọ kan tó dáa tó dẹ̀ rẹwà. Ó kàwé bí wọn náà ṣe kàwé ni, wọ́n tún bí lérò tún níṣẹ́ gidi lọ́wọ́. In fact, ibo tí a ní ló sọ pé the Central Bank ló sọ pé ọmọ yẹn wà.
Kábíyèsí, medical doctor.
Medical doctor ni. Good. So kí wọ́n mú wá kí wọ́n pẹ̀lú ẹ̀kẹjọ mẹ́ta ara yín kẹjọ sọ̀rọ̀. Tó bá sọ fún wa pé dà kò burú, ìyàwó ti pé ká tó báyìí ká tó báyìí pé ò fẹ́ ìyàwó ti gbangba débi tẹ́ pé ká máa tó bá lóò fẹ́ yẹn accept ti kọ̀rọ̀ tí màmá ẹ̀ mú wá náà.
With all respect, Dad, if that is how you both want to play it, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jẹ́ kí n padà lọ sí UK. Because I can't do this.
Ah, Délékè. Ah ah, kò tó yẹn. Kò tí ì tó yẹn. Kò tó yẹn náà.
Òun fẹ́ máa bẹ fún mi ni.
Ah, rárá kábíyèsí, mi ò tó bẹ́ẹ̀.
Look, is that a threat? Ó sọ wájú mi pé ẹ ìwọ padà sí UK. Máa lọ sí UK. Kó máa lọ dára níwájú ibi tó ti lẹ́bí tó lára. Kó wá expect pé o máa fẹ́ ṣe kọ́ bẹ́ẹ̀ iná kọ́ lọ mi pé Kẹ́mi wá sí UK. Ṣé o gbọ́? Ṣé ẹ mú?
Kábíyèsí.
It's all right.
Délékè, what is it now? Kí ló ṣe ìwọ wọn yìí? Why are you behaving like this?
What did I do?
Ah, what did you do? Báwo? What did you do? How do you mean? Eh? Tara ẹni bàbá ẹ̀ sọ fún ẹ. Yes, it's for your own good. Wọ́n sọ fún ẹ wípé ẹ kò ṣe báyìí, kò ṣe báyìí, pé bó ṣe máa ṣe nì. Ìwọ dẹ̀ ń sọ pé tinú ẹ̀ ló máa ṣe, tinú ẹ̀ ló máa ṣe. Bọ́dọ̀ ti ń ṣe yẹn. Ẹ ṣé wo mọ̀ pé tọ́ba làṣẹ ni? Aside that, bí ayé ẹ̀ ṣe máa dà ni wọ́n bá ẹ sọ. Wọn ò lè rí kòtò ńlẹ̀ kan tí ẹ̀ sì kò ṣubú sí náà. Tradition ni. Tradition ni. It's the norm. Eh? Àṣà wa ni. A dẹ̀ máa ṣe bó ṣe yẹ ká ṣe. Bẹ́ẹ̀ ni.
Mom, with all due respect, tó bá jẹ́ òótọ́ nǹkan tó dáa lẹ fẹ́ fún mi, then let me make my choice, please.
You cannot make your choice. We have to make the choice for you. Oh, they make a choice. It's not possible. A máa fẹ́ fún ẹ ní. Because bó ṣe ṣe fáwa náà nìyẹn. So àwa náà máa ṣe fọ́mọ, which is you. Àwa ti ní experience àti mú báwọn ọmọ yẹn ṣe tí ó ti ń ṣe. So we are in the best position to do it. Wọ́n ṣe fáwa ni àwa náà máa ṣe fún ẹ.
Okay, mo fẹ́ lọ rí olówó orí mi, iyọ̀ ayé mi, ọkọ mi, ayọ̀ mi.
Anyways, bá mi kí.
Mo ti mọ̀ pé o like o buy idea yìí, but.
Bó ṣe mo wí nǹkan tí mo máa rí ẹ fún wa important ṣá.
Wo eléyìí tí mo fẹ́ lọ ṣe wá important ju eléyìí tó fẹ́ sọ. And tó bá lè dúró, bóyá kó dúró, tó bá dé lè dúró, kó bá mi fi kí síbi tí a máa fi sí. We'll talk later, máa pè é jọ dúró, ń jẹ́ kí tètè máa lọ time. We'll talk on the phone, máa pè é ṣùgbọ́n bye, wish me well.
Gbogbo yín sáré mọ́tò ẹgbẹ́ kọlù kẹ̀kẹ́. Èèyàn tẹ́ fẹ́ kúlé lórí gan orí sí yín rò báyìí torí Ọlọ́run. Ó kàn yín bọ̀.
Bọ́lá, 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 báwo ni? Má bọ̀, má bọ̀. Báwo ni?
Mo ti pe nọ́mbà yín látàárọ̀.
Má bínú, bóyá network. Wọlé.
Ta ni ẹ? Ah. Why does she máa wọnú yàrá mi láì sọ fún mi, and why does she máa touch àwọn private stuffs mi?
Mo rí pé kò yé ẹ, jẹ́ kí n láyè ẹ. Hòtẹ́ẹ̀lì ní bíbá kì í ṣe yàrá ọ̀dọ̀ ẹ̀. Èmi dẹ̀ ni mo fi owó mi tí mo fi gba hòtẹ́ẹ̀lì fún ẹ. Ó gbọ́, nítorí pé o fẹ́ dúró de prince kí n lè mú ẹ lọ́ba ni mo ṣe gba hòtẹ́ẹ̀lì fún ẹ bíbá ẹ. Ṣùgbọ́n dẹ́nẹ́lẹ́kejì sọ́nà sọ́nà, ojú mi ò ní tàn mí jẹ. Nígbà tí mo kọ́kọ́ rí ẹ ní day one, mo rí i pé gbogbo ẹ ṣe wà bí one bí ó kan. Gbọ̀ngbà tí màá tún padà rí ẹ, mo rí i pé gbogbo ẹ kò ga. Mo ní kí ló dé? Ẹ kí ló dé? Ṣógun láyé ni? Sọ fún mi, ẹ dúró, kí ló máa ń ṣẹ̀yìn obìnrin náà? Kí ló ń ṣe yín tó jẹ́ pé ẹ kì í nítẹ́ lọ́rùn bọ́lá ń ṣe dá yín? Gbogbo nǹkan tẹ́ ẹ máa ń ṣe nígbèsí ayé yín fake ni. Fake life yín ti pọ̀ jù. Ẹ mú orí, ẹ rọrùn mọ́, ẹ rán ojú, ẹ rán mú, ẹ rán ẹnu, kò sí ní tẹ́ ẹ fẹ́ rán lára yín. Ìwọ̀nba nǹkan tá a tún wá ń rí pé òkè bọ́lá ń ṣe dá yín lẹ ṣe wà ó, òun níwájú àtẹ̀yìn yín. Ìyẹn ò tún tẹ́ yín lọ́rùn, ẹ tún lọ ń wá nǹkan tẹ́ tún máa kókun. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, eléyìí tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ wo, kì í ṣe pé mo jẹ́yàn kan náà bẹ́ẹ̀, kì í ṣe pé mi ò nídìí, mo nídìí actually, but àwọn eléyìí tí mo máa ń wọ̀ yìí, mo kàn máa fi package ẹ̀ ni.
Ìdí náà dà? Ṣé o tún kọ́ ìdí síbòmí nàbí ẹ̀ tí mo rí náà?
Mo ṣàlejò eléyìí tán fi ń jókòó. Ẹ wo.
Irọ́, Obama fi jókòó kó máa fi dúró. Aláìlójútì. Wo sórí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Àṣírí ẹ ti tú. O ò dẹ̀ lè fẹ́ ọ̀rẹ́ ti tèmi. Má fi fake life, má fi báyé ẹ̀jẹ̀.
Ah, ẹ wo, ẹ bẹ́ẹ̀ ní kẹ́ má lọ ẹjọ́ torí náà. Ẹ wo, ẹ jẹ́ ń kúnlẹ̀, ẹ má jẹ́ ìṣẹ̀ṣẹ̀ ẹ ní ṣẹ̀sìn.
Kò sídìí, kò sáyà. Gbogbo ẹ̀ ló kọ̀ flat, ló kọ̀ pẹlẹbẹ yìí.
Àyà mi ò flat, má
Kò flat, ṣí sí gbogbo ayé kan rí.
Mo ti pè wọ́n lé, wọ́n ti plan láti máa ṣọ. Ẹ jẹ́ má jà ẹ̀mí.
Ẹ lè faṣọ ṣòkú lẹ́yìn.
Kò sí.
Lọ́nà ní kẹ́ faṣọ ṣe wedding. Ẹ ìyàn kan pánú yín kẹ́ fi ṣòkú ẹ̀, wọ́n ń di ẹ̀. Ìwọ jẹ́ ìrí ẹ̀.
Ẹ lè jẹ́ kí n explain.
Then má pẹ́ ń bí o. Tó o bá pẹ́ jù ń bí, sórí gbogbo wèrè tó kókọ́ra ẹ̀ tó túlẹ̀ yìí, tí wọ́n bá bọ́ lára ẹ ní reception, wọ́n á já ẹ sí wòwò ni. Wọ́n á gbà bàtà gbaṣọ ẹ lẹ́yìn.
Ẹ má lè ní báyìí ẹ̀yà mi torí Ọlọ́run. Àbí báwo wá irú àdánwò lè kí n tí mo wọnú bedroom.
Bọ́m̀bọ̀m ṣé táwọn èèyàn ń wọ bọ́m̀bọ̀m lórí Instagram ni àbẹ̀wò wèrè ẹ wọ́.
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ẹ jẹ́ ká fún Adélékè láàyè kó fẹ́ni tó wù ú. Ṣé rí kábíyèsí, àsìkò tiwa yẹn ó ti pẹ́. Àwọn ọmọ ọ̀sìn yìí, ẹ̀yin náà rí pé ìgbésí ayé wọn yàtọ̀ sígbà tiwa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó mẹ́ni tó fẹ́, ẹ jẹ́ kó mẹ́ni tó wù ú lọ́kàn. Kábíyèsí, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni. Kábíyèsí, ẹ jọ̀ọ́.
Láyé Olúgbọ́n kò bàjẹ́, láyé Àrẹ̀sà kò bàjẹ́, ó ṣe wá jẹ́ pásìkò tèmi.
Kábíyèsí, kò ní bàjẹ́ lásìkò tí yín náà.
Olórí Àjíkẹ́.
Kábíyèsí.
Aya rere ni ẹ́. O ò ṣẹ̀ mí láti àárọ̀ dalẹ́ rí. Olórí, go back to your role.
Tó bá láṣẹ. Kábíyèsí.
Gbà lọ́wọ́ mi. Powder nìyẹn, ọṣẹ nìyẹn. Lálẹ́ yìí, àbúrò ìyá ẹ̀ tó ló ń bọ̀, ìyẹn Janet.
Yes, sir.
Ṣóṣì ń bọ̀?
Bẹ́ẹ̀ni, sir.
Toró dòdì mi gbọ́dọ̀ rí wòwò ọmọ mi tó ti mature tó yìí.
Okay, sir.
Over to my dead body.
All right, sir.
Ṣùgbọ́n Janet tó bá dé, á mú bíléèdì tuntun, á bẹ́ẹ̀ ṣá ìdí ẹ̀ 24, ìyẹn awẹ́ ìdí ẹ̀, á sín gbẹ́rẹ́ 24 sí awẹ́ kan, gbẹ́rẹ́ 24 sí awẹ́ kejì, ó jẹ́ 48. Á wá mú powder yẹn, á fi kún 48 gbẹ́rẹ́. Èyí tó bá kù wá tọ́jú ẹ̀ díjọ́ tí o bá fẹ́ lọ rí ọmọọba. Ṣó wá rí ọṣẹ tó wà ní pépà yẹn? Ọṣẹ yẹn ló máa fi wẹ̀ níjọ́ yẹn gangan. Ló bá di àrímá lè lọ àwò padà sẹ́yìn. Kò sí báwọn bá ṣe máa fojú kàn ẹ́ tó máa fi ẹ́ lẹ̀ mọ́. Bí ẹ pé 100 tẹ̀ ń dù, ìwọ ló máa mú. Bá a ṣe máa lò nìyẹn o. Ṣùgbọ́n make sure kó rí ọmọ ọba báyìí kó tó bọ́ sí kọ̀rọ̀, kó tó fi powder kojú o, tó o gbọ́dọ̀ rí níjọ́ yẹn. Undermost, undermost, kò jù bẹ́ẹ̀ lọ.
Daddy, ẹ ṣé o, ẹ dẹ̀ kú tọ́jú mi o.
Olórí lórí.
Yes, Daddy.
Ẹ ọmọ mi dolórí, èmi dáná ọba.
Yes, Daddy.
Kábíyèsí ńkọ́, ṣán wà nílé?
Ó, kábíyèsí wà nù yàrá, wọ́n dùbúlẹ̀.
Mo gbé ẹ ọmọ mi bó ṣe ṣọwọ́ bí ẹni tó fẹ́ play table tennis. Ẹ ó ti mọ bó ṣe ń kí, ó ti mọ báwọn olórí ṣe máa ń kí wa. Ẹ olórí, ẹ bá tọ́jú kábíyèsí o.
Bá mi.
O ẹ ṣe, ọba àjọkò pẹ́ o.
Àbí o.
Ẹ wo ọmọ mi, ẹ wo steppings, ó ti mọrin olórí rìn. Mo kẹ́ran mo gbé yé.
Daddy, ṣé mo rìn dáadáa?
Orin dáadáa, straight away.
Yes.
Straight away, I mean.
Yes, sir.
That's all right. Tèmi kúkú yé mi. Ọmọ yóò mọ̀ pé èmi gan lọ́lọ́run fẹ́ kẹ́. Tọ́lọ́run bá jẹ́ kóun jẹ́ olórí báyìí, mo máa di àna ọba nìyẹn. Ilẹ̀ wèrè kan wà tí mo ti fẹ́ gbà lọ́wọ́ Ìyáàdí tẹ́lẹ̀, éékà 9, gbogbo ẹni máa fi àna ọba gbà. Lágbára Ọlọ́run á ṣeé ṣe fún mi.
You see, Adeleke, gẹ́gẹ́ mo yẹ sọ, nígbà míì èèyàn lè lọ bínú lórí ọmọ hùwà tó kù díẹ̀ kí a tó wọ́n tó bá wò ó dáadáa. Kí la mú wá sílé ayé gbogbo? Kò sí. Nígbà míì tí wọn bá torí epo jẹ́ṣu, àtorí iṣu jẹ́pọ̀. Owó tí máa ń pa tí ò bá yẹ bí mi ọ̀sán, I will tell the meaning, right? Ọmọ tá a bí dáadáa tó dẹ̀ gbọ́ràn sí mi lẹ́nu ní ẹ. Ìwọ náà tó túnra ẹ̀ bí. Ẹ good boy to me. Yes. And issue tó wà nílẹ̀ yìí, we cannot continue like this. Ọmọ tá a wí kì í ṣe ọmọ burúkú sí mi. Ọmọ tá a bí dáadáa nílé rẹ̀ tó tún túnra ẹ̀ bí ni. Màmá ẹ̀ try gan-an, she really tried lórí issue tó wà nílẹ̀ yìí. Tí mi bá ní purọ́ fún ẹ, màmá ẹ̀ ò fi ọjọ́ kan ṣẹ̀ mí rí. Kàkà kó ṣẹ̀ mí, ẹ̀rín ni máa fi end ẹ̀. She really tried. Èmi gan sùn, mo wò ó, mo ní you cannot continue like this. Ojoojúmọ́ ẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ọmọdé ní ọmọ wa wò títí báyìí. Mo ní it's alright, it's alright, go back to your role. Yes, àwọn èèyàn ní computer age, but at the same time mi ò sọ wípé ká sọ tradition wa nù or we should forget about our culture, no. Òyìnbó dúró láàyè tiwọn, wọ́n ní ṣe tiwa, wa náà ní tiwa.
It's true.
Ẹ̀ á kọ́ èdè wọn láti fi wá ìmọ̀, ká lè mix, ká lè wọnú ìlú káàkiri káàkiri. Mo wá wo pé kèwé ọmọ tá à ń sọ̀rọ̀ yìí kì í ṣe ọmọ burúkú sí mi, ọmọ tí mo bí dáadáa tó tún tún ara ẹ̀ bí láwùjọ. No, jẹ́ kí n sọ̀tọ̀ fún yẹ, good boy to me. Yes, that's bitter truth. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé ó fi ẹ́ ta mí lọ́rẹ. And I question pé wọn náà ní regret pò ní bàbá rú like me. Yeah. Now, mo á fẹ́ bend òfin yẹn. Ìgbà kan ní òfin dáyé, ìgbà kan náà ní òfin máa yí padà. Ọlọ́run sọ pásìkò tèmi la máa amend òfin tí mo lè fẹ́ ṣe báyìí. Láti ìsìn mo ṣe ń bá ẹ sọ lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ń sọ láti inú mi wá jáde jáde lọ síta wọ ọmọbìnrin tó ń wù ẹ́ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yìí. Kó má tún wá jẹ́ ìlú yìí, kó jẹ́lẹ̀ òkèrè, but tó best ni kó jẹ́ ọmọ ìlú yìí tó jẹ́ pé yes, ṣé wọn kóun náà máa padà bí ọba ni. Wọ́n ń bí olórí o, ọba ni wọ́n ń bí o. Oh yes, lọ wò ó kó mú wá tó mọ̀ ẹ́ pé o lè bá lo the rest of your life with happiness. Bring her before me and I will bless the marriage.
Thank you so much.
Trust me.
Trust you so much. Thank you so much.
You're welcome, my dear.
Thank you so much.
You're welcome.
Thank you so much, sir. Thank you.
God bless you. Ẹ máa ń lọ sáwọn club kan. Àjọ máa débẹ̀ lálẹ́ yìí nínú ẹ̀ máa kàn bọ́ Máa bọ́ ilé, máa ra fáwọn fancy kéékèèké kan sọ́wọ́.
No problem, sir.
So just tell your mom to see me.
I will.
Okay.
Thank you.
But Tóyè, nǹkan tó ṣe lánàá yẹn ò make sense now. You just stood me up for nothing. O ní o fẹ́ sáré lọ bá olórí pé prince ti wà around. O dẹ̀ ní òun bọ̀. Ṣé o mọ̀ pé orí couch tó fi mí lẹ̀ sí, ibẹ̀ ni mo gbàgbé sùn lọ? 4 a.m. ni mo tó dìde lórí couch tí mo wá sùn sínú yàrá. Kò make sense now. Mo tún pè ẹ́, pè ẹ́, pè ẹ́, o ò gbé call. O ò dẹ̀ pè mí padà, o ò sẹ̀ fún mi ní any update at all.
Má bínú jàre ọ̀rẹ́ mi, mo rí gbogbo calls ẹ̀ but I couldn't pick. Prince ò fi mí lọ́rùn lẹ̀, kò jẹ́ n rí mú mi at all. Guess what?
What?
The prince, the queen, the king, wọ́n ní kí n máa mú ẹ̀bọ̀ lọ́la. First thing tomorrow morning.
For real? Oh my God. Ẹ wá wá wá, ó dẹ̀ jẹ́ ká lọ sínsìn.
No, a lè lọ sí. Ó rẹ̀ mí.
Ah, báwo ló ń ṣe báyìí? So omi pé Prince, olórí àti kábíyèsí wọ́n ní pé wọ́n fẹ́ rí mi. Ah! Wo mo sọ olóríire ọmọ ní mí sórí ọmọ ológo, ọmọ ológo tó máa ń pè mí yẹn, wọn ò kí ń pè lásán, ògo mi máa ń tàn káàkiri ni. So báyìí mo máa lọ rí Prince lọ́la. A máa tètè lọ láàárọ̀ la. Ó yá, sùn sùn sùn. Ọlọ́run ló mọ̀ nǹkan tó fara ṣe. Ṣé fàájì yẹn pọ̀ tó?
Ó pọ̀ gan-an.
Jọ gist mi, ṣó sọ pé Prince máa like mi? Mo prepare favourite meal ẹ, mo dẹ̀ sure kó máa like ẹ. Ah, kábíyèsí.
Kábíyèsí.
Olúwa ti fẹ́. Báwo ni lẹ́kẹ̀ẹ́? Lóde ò jẹun ni.
Mo jẹun dáadáa, mo ń ṣe nǹkan lórí fóònù yẹn.
Kábíyèsí, ó dẹ̀ nice gan.
Yeah, ó máa tutù náà.
Daddy, ẹ jọ̀ọ́, táàmù lẹ gba ọmọdé yìí.
Tani Bólú àti fẹ́? Come on. Èrè tó rẹ́ tó dé orí nírí ọmọdọ̀ ọmọdọ̀kọ̀. Your wife to be ló ń wò yìí, òun ni màmá ẹ bá sọ̀rọ̀ last time tó sọ fún ẹ.
Okay.
Ọmọ tó dẹ̀ dá ní lérè náà ti bí. Òun náà dẹ̀ kàwé as you are. Okay? Right? Try láti fojú ẹ̀ mọ́ra. And you're cool. That's okay.
Kábíyèsí.
All right, to see you.
So, ṣé ẹ máa jẹun sí? Ẹ gbà mí, ṣé èmi ni Prince pè ní ọmọ ọ̀dọ̀? Ẹ dúró náà. So Tóyè ti ń tàn mí látijọ́ ọjọ́ yìí ni. Àṣé kò tiẹ̀ sọ̀rọ̀ nípa mi rárá fún olórí, ká tiẹ̀ sọ pé kò tiẹ̀ sọ̀rọ̀ mi fún Prince. Àṣé Prince ò tiẹ̀ mọ̀ mi rárá. Ha! No wonder ọkọ mi náà sọ ọmọ yìí ti ń tàn mí látijọ́ ọjọ́ yìí ni. Gbogbo nǹkan tí mo rà fún Tóyè pátá ni mo máa gbà padà lọ́wọ́ ẹ̀. No, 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 this is too much. Ẹ wo bó ṣe embarrass mi nínú. Ah, no, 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 no. Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ dúró náà. Ṣé mo jọ ọmọ ọ̀dọ̀ ni? Ah.
Searching for love like a mother who lost a child. Ohun tí sọnù tàráyé ń wá kiri. Délé alára, ó ní kí ni mo wá ká. Ìfẹ́ ò kì í ṣohun ẹnìkan wá kiri. Àdàmọ̀dì obìnrin. Oge ojú àti mú kọ́ni, kọ́ni ìṣara lóge, ẹ̀ṣọ́ obìnrin. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà. And there's nothing like originality. Oh, purity. Ìwà lẹ́wà obìnrin. Kàkà kí ọ̀kẹ́rẹ́ má dùn bẹ́ẹ̀, kápá tẹsẹ̀ ayọ̀ lọ sí i, ayọ̀ lọ sí i. The culprit, let them wear it, let them wear it.
Tóyè, níbo ló ń gbé mi lọ now? What's all this area now?
Don't worry now. Where we're going to, if you see the babe, you so like her. Like She's fucking endowed.
Babe. It's very dirty now. It's very dirty, man.
What happened?
How can a baby live in this kind of area?
This mo sọ fún ẹ pé ó lọ́yàn, ó nídìí yẹn.
It's dirty now. The whole area is dirty, man.
Bí ló ń gbé, man. You like it. Don't worry, let's get there first.
Oyin ládùn ọsàn. Fún ẹ̀rọ sàn.
Oh yeah, almost. That house, that house.
Do you know that girl?
Almost.
Do you know that girl?
What girl?
That lady.
I just want normal street orange seller.
Oh my God, she's beautiful.
What? I don't understand how.
I want to talk to her.
What? Talk to this one.
Why not?
Do that. No, no, no.
I can do it.
You can stoop so low. No, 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 no. It makes sense.
There's something about her. So it's...
Fuck! What's wrong with this guy? Can you come back?
Oyin ládùn ọsàn.
Sorry, excuse me. Sorry.
Sir.
Excuse me.
Nílẹ̀ fẹ́ rà mẹ́ta ₦50 ni àbí ẹ̀jẹ̀ báńkì.
No, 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 no.
Tèmi ni ó lómi inú dáadáa o. Ẹ ṣé sà. Ẹ ṣé.
Kí ni orúkọ ẹ?
Yẹmi ni sà.
Yẹmi wo?
Ọláníyàn.
Ọláníyàn Yẹmi.
Ẹ ilé Ọláníyàn.
Your mother owns this?
Màmá mi ló ń ta ọsàn.
How much for everything?
Ah! 600.
600.
Màá fún yín mẹ́ta yìí, màá fi sí fún yín. Màá fún yín lọ́fẹ̀ẹ́.
Ṣo ní fóònù lọ́wọ́?
Ah, mi ní fóònù. Mo lè máa bá yín kó wá ojoojúmọ́ máa ń kiri. Every day, put her head come every day.
Don't worry, don't worry, it's fine. Just put it out. Just come, let's put it in.
Ẹ ṣé o.
Daddy! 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 Ah, Daddy, oh, Daddy. Pick, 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 pick. Hello, Daddy. Daddy, nǹkan ti ṣẹlẹ̀. Nǹkan ti ṣẹlẹ̀, sir. Bẹ́ẹ̀ ni, sir. Ẹ ṣàrántí pé ẹni pé mo gbọ́dọ̀ rí ọba fún rẹ̀, ọmọọba, kí n tó fi powder yẹn pa ojú. Ìgbà tí mo máa jáde síta, gate man ni mo rí. Ah, Daddy, ẹ má jẹ́ kíkan bàjẹ́ o. Daddy, ẹ má jẹ́ kíkan bàjẹ́. Daddy, ẹ jọ̀ọ́ ẹ bá mi pé bàbá yẹn, ajẹ́ àbí kí lẹ pé, ẹ bá mi pè, ẹ bá mi pè. Mo ti gbọ́, ilé mo wà sà, mo ń jóde yìí sà. Yes sir, yes sir. Ọlọ́wọ́ ṣàánú mi o, má jẹ́ kí kọ̀kọ́ ṣe mí o. Tèmi bá mi, yẹ. Hey! Hey, èmi náà ni. Queen Eniola. Bẹ́ẹ̀ ni. Ẹ́ ọmọ ọlọ́dún tó yìí. Bísí Adélékè! Ìwọ́dà!
Searching for love like a mother who lost a child.
Ìyàwó ọba ni mí. Ìyàwó Adélékè. Fìlà mi. Olórí ni mí. Ààfin mi rèé. Gbogbo yẹn máa tẹríba fún mi ni. Ìyàwó Adélékè. Oúnjẹ dà? Ká máa jẹun. Ṣé máa bá mi jẹun, màmá? A máa jẹun bí ìyàwó Adélékè. Ẹ́ èmi ni. Ààfin mi. Ààfin mi. Ẹ́ Adélékè! Ọba mi! Ọkọ mi!
Ta ni ẹ?
Èmi ò mọ̀ wọ́n rí. Ọlọ́run ní jẹ́ mo rí.
Adélékè! Ọkọ mi! Ọkọ mi! Ọkọ mi! Ọba mi! Ọba mi! Ọba mi! Wáyé lọ! Ọba!
Pẹ̀lẹ́ máa ní á. Ṣé àlàáfíà ni?
Adúpẹ́ sá.
Àwọn ńkọ́? Gbogbo ilé náà ńkọ́? Ojú ẹ̀ tí ẹ rẹwà náà. Mo rí pé ó mójú lọ sí ọjà.
Ẹ̀yẹ́ ọkọ mi.
Ẹ kí lorúkọ tiẹ̀ náà?
Yẹmí ni mà.
Ah, Yẹmí, orúkọ ńlá. Ṣé Adé ni àbí Olú?
Ọláyẹmí.
Ọláyẹmí. Ah.
Ọláyẹmí. Ìdílé ọládẹ ló wá yìí sìn. Ọlá náà bá gbogbo àkálẹ̀.
Àmín.
Mo rí pé ó mójú gidi lọ sọ́jà báyìí.
Iṣẹ́ wo ló ń ṣe náà?
Kábíyèsí, ṣe pé mo mú ojú lọ sọ́jà.
Yeah, I can see that.
Very beautiful.
Ó fi yẹn jọ mí. Bí wọn náà wo orí ẹ. Lékè, ọmọ agboolé wo lòun?
The smile on my face, 'cause I found peace, peace in your smile. And I found love, love in you.
Hello? Ibo lo wà náà? Mo ti dúró díẹ̀ látẹ̀ǹkan.
Ẹ káàsán.
Ẹ come back here. Padà, kí ló ṣe ẹ́? Kó ló ń lọ?
Fẹ́ lọ ta ọsàn ni.
Níbo? Ṣé ibà ìjọ gáréèjì ni?
Máa wá ta ọsàn bí dáadáa.
Pẹ̀lú bó ṣe dọ̀tí yìí náà. Jọ ọwọ́ wo lolóòórùn tó wà nílé tó máa ń jẹ́ kí irú ìwọ yìí wá tọ̀sán bíbá?
Àǹtí pátọ́ ga yẹn.
Ah, that means she must be dirty. Ó rí bóyá rí ni òórùn bó ṣe kọjá wájú mi lẹ́ẹ̀kan, ó kọ̀ dàbí pé bóyá gọ́tà kan ń gbá láti ibì kan. You're smelling, ṣé òun wẹ̀ ni?
Wẹ̀ láàárọ̀ yìí o.
Wẹ̀ láàárọ̀ yìí ló look dirty báyìí, gbogbo ẹsẹ̀ tó ti bu. Ah, okay, ó ń fẹsẹ̀ ṣáná, so ó jẹ́ kó rí bẹ́ẹ̀, but you're so dirty, so please just get out of this place, please, bá lọ.
Ẹ jẹ́ jẹ́ ntàn náà ní wálé ni.
Mo ní kó máa lọ orúkọ kó bóyá ṣe kó kó síbí kúrò ní báyìí jàre.
Ẹ̀wọ̀n tó tí mo fẹ́ lọ tà lẹ́sìn bẹ́ẹ̀ mi dàrú.
Mo máa pe ajá sí ẹ tó bá tètè kúrò níbàyìí right now.
Kò dá owó lọ, kò dá owó rí